Parrot Xtra on radio, and the guest we have here with us, as we announce on our various and numerous social media angles, is no other person than Evangelist Ajibola Ogunkeyede, the young man and the humble young man, let me just put it that way, that leads at UFITFLY brand, a popular travels and tours firm in Nigeria, is the person we have here with us, is our celebrity guest, and is here to ṣé kí n má ti máa bẹ́ ijó lérí, kí n má ti máa bẹ́ gbogbo ẹ̀. Is here with us and is powerfully seated here beside me. I share you say hi to our people before we, because I know you are used to it. It's not.
Calvary greetings to fathers, mothers, sisters, and brothers at home. And please, and very warmly to also hear from everyone all over the world listening to us right here.
And watching us on Facebook, especially.
And watching us from Facebook also, right here. We are in the studio 105.5, the Integrity Station, the leading station and the number one station, and still the remaining number one in Nigeria and West Coast.
Okay. Ẹ gbà bẹ́ẹ̀, Desi.
So I want to appreciate the platform of our brother, wonderful uncle, that in person of Pastor
Ó ga jù. Ẹ ṣé, ẹ ṣé.
Agboola, because I will soon ordain him as pastor in Israel by God's grace.
Okay. Ah, màmú Desmond náà lọ o.
So wonderful greetings to everyone. By God's grace. Wonderful greetings to everyone. My name remains Evangelist Ogunkeyede Ajibola. I'm here with wonderful brother also, Asiwaju Tilewa.
Aṣíwájú Tilewa, àwọn tí Ṣèyí Mákindé nìyẹn.
Yes.
Ó dà, ó wàá ṣe pàtí fún wa kó tó kúrò wíwá.
Yes.
Now, ẹ jẹ́ ká àti àròjọ musolókun evangelist èní máa èní ó máa skẹ́ǹkì gan, because mo fẹ́ káwọn èèyàn wá kọ́gbọ́n ni, especially àwọn ọ̀dọ́ wa tán fẹ́ máa ṣe àlùmọ̀kọ́rọ́, tán fẹ́ lo short cut. Gbogbo torí ẹ̀ la ṣe ní kẹ́ wá fìjókòó yẹ wá sí, a sì dúpẹ́, because I will not take it for granted that you are here with us.
Thank God.
We must appreciate it because you left so many other things for you to be here on this radio show with us.
Let's thank God. Let's thank God.
We thank you very much. So many of our listeners there would like you to briefly tell them, not us, because some of us we know a little bit about the story of how UFITFLY brand started.
Yes, sir.
They will, just briefly, what was it like when you were starting this idea? I think about 18 years ago, 19 years. Ó mà ti pẹ́.
Yes, to God be the glory for what He has done for us and what He keeps doing and what we know that He has for us for tomorrow.
Ọjọ́ àbòkí pẹ́ ní kinní kan.
As the word says, Hebrews 13:8, same God today, yesterday, and forevermore.
Forevermore.
So we want to thank God for where He has placed us and also where He has for us in future. For young ones like me who are listening to me, and of course, I want to encourage you that when you have a vision, three things matter: faith in God, faith in your goals, and faith in yourself. If any of the three misses, of course, it will not work. If you only have faith in God, well, you can always quote and read Bible and pray. But if peradventure you miss the faith in yourself, that is ìgbàgbọ́ nínú ara rẹ gangan. And the faith in your goal, ohun tí o gbé kalẹ̀ tó fẹ́ ṣe yẹn, tó o bá ti lè jẹ́ kí mẹ́ẹ̀ta ṣiṣẹ́ papọ̀, I can tell you, yes, your passion also comes.
Kò ní passion fún.
That is when you have faith in your goals. When you have faith in your goals, there is no how passion will not come in. Even when you are in red, when you are failing, you still want to continue because you encourage yourself.
You be more creative gan.
Of course, there are a lot of innovations and that will be coming in, and of course, you put it into practice, and even though you start it and it fails, that will not even matter that you will not still yet get there. So in the journey of realizing our goals coming to realistics, there are numbers of areas whereby we're going to fail. But I can't tell you boldly today that to God be the glory, the same God who has helped me surely can help anyone. So if you can have the three F I've mentioned to you, of course, you have no problem. Faith in God, faith in yourself, and faith in your goals.
Okay, well, faith in your goals, but I will still ask you, because you are so young, and for the benefit of our teeming youths listening to you, how easy was it for you to excel in this business?
Yes. Yes. It's one of the also ingredients that are needed when it's come to bringing up creativity and making it realistic is sincerity. The word sincerity, I can preach on it for now to next year. You know, when you are sincere, of course.
And they know it, know you for it.
Of course, it is not even something you can see physically at some time. You know, it's an abstract. So, ìwà ni àti ìṣe ènìyàn. Ó jẹ́ máa ń ní ṣe pẹ̀lú ìbí tí a bí èèyàn. When you talk about sincerity, we fix a lot of things in life at very tender age where I was growing up to, of course, establish the firm, you understand, of and do so many areas of kind of businesses. And one of the one I handled, I think, a year 2004 and 25, I failed woefully because of youth exuberance, unable to do things rightly. But yet, even when I know that I failed, I put it up to myself that, of course, it is not my age, but I believe that surely whatever it is I'm facing, I will overcome one day. And I have avenue to run away. I have avenue to go on exile. I have avenue to, but a lot of things, a lot of advices are coming then. But of course, you imagine that to God be the glory, I was able to say through the strength within and without. And also, I believe so much in the faith of God that works through me. So I want to appreciate God for that. But I want to just implore you, there is nothing that is easy to start without faith in God.
There's nothing to start without faith in God. Even if you have faith in God and you don't have anywhere to start from. Mo gbọ́ pé tiẹ̀ tún ta pure water rí náà, ẹ jẹ́ àgbẹ̀, ẹ jẹ́ àgbọ̀ kí wọ́n lè mọ̀ pé you fit fly tán wò yẹn o, tó bá wọ suit kàkàkà tó wọ gbogbo ẹ̀, kì í ṣe pé kò ẹ ní láti pay price.
Of course. No, I have to at least assist my mother when I see that the coast wasn't very clear then. But we stay at Olonshogo, Molete, yeah, and my father, I lose my father at the age of 4 years, and of course, from a polygamous family where you have numbers of wives, and where myself and my sister, we go through a lot.
Oh, yes. Okay.
My mother couldn't afford some even daily meals sometimes.
Àwa bọ́ sórí títì, àwa máa ta pure water.
I have to go. In fact, my mother didn't know until someday that trailer stepped on my foot at toll gate, where I was selling pure water.
Ṣé gorí ẹsẹ̀ yín?
Not even pure water, ice water.
Ice water. Ìgbọ́n yà ipò this is pure water láyé ìgbà yẹn.
Yeah, it was ice water. No, ice water at toll gate. It was very difficult time. Until then my mother said, "Ah, ibo lẹ ti ṣe iṣẹ́?" I said, "Well, mo lọ ta pure water ni." I was like, she was like, ice water.
Ice water.
She was like crying that, oh, what could I say? Ah, mo ní láti assist yín. Then mo gba ẹ mo ti mọ bí èèyàn ṣe ń rí ₦1 àti ₦2.
Tó ní ẹ̀ wá pàápọ̀.
Jẹ́ bó máa ṣe di nǹkan. So, and ìyẹn ló ti fún mi ní, and that's why mo fẹ́ encourage àwọn òbí wa.
Àwọn ọ̀dọ́ wa ẹni kẹ́ ẹ máa bá sọ.
Even àwọn òbí tún ní iṣẹ́ ṣe. Kí àwọn òbí wa kó má máa force bóyá career kan lé àwọn ọmọ lọ́wọ́, because mother mi máa máa pariwo, "Ah, ẹ wọ́n torí náà sí ẹ, engineer ni ẹ, engineer ni ẹ." Mo ṣe gbogbo ọpọlọ àṣà classes further math ẹ no, ó tiẹ̀ dára ṣe pé àwọn wọn ò pé àwọn ò ní àǹfààní láti kàwé, pé à káwa kàwé, pé à engineer ló máa ṣe, engineer ló máa ṣe. So
But today you are tourism engineer now.
by God grace, by God grace, you understand. Even though I tried as much, I read mechanical at Polytechnic Ibadan, but yet I couldn't I kind of cope because I was schooling while also working at Procter and Gamble, you understand? So it wasn't that very much easy. But yet, today I find myself in the area of tourism. Of course, it's a revelation from God, which I can tell anyone, I've never gone through any tutelage from any human being to do this job. But God, in His infinite mercy, I've been putting me through for over decades of years. And today I can tell you that, of course, it's not about Nigeria alone. We are recognized in Israel, in Jordan, and many other countries that we've taken Nigeria to. And of course, today we represent Nigeria very well.
You represent Nigeria very well, because I will tell you, I'm sure you will agree with me, the word you fit fly.
Yes, sir.
I'm sure that because anybody that hears that wants to associate with you.
It's a word of hope.
How did you even come up with that particular word, you fit fly?
It's a word of hope. It's a word of hope.
It's not English, it's not Yoruba, it's not.
It's a word of hope. When you check out some of our firm before now, first one is Success Global. Second one is Absolute Success.
This no is not you fit fly. Even another one we have Revelation. So it's not just they are divinely kind of name that are given. They are not ordinary name. Kì í ṣe àròsọ. So Ọlọ́run ló fi fún wa. Again, tó Ọlọ́run bá jẹ́ fi fún yàn, ó máa back it up. That's why ìpínpà tí ìṣòro dé, tí ìdojúkọ bá ti dé báyẹn, a máa ń lọ ń bá pé ìwọ ló ní ká bẹ̀rẹ̀, ìwọ ló ní ká ṣe o. Pé ìwọ jẹ ni òní dójú tì wá, tó dá pé àyanjú ràn ni is another thing.
Bẹ́ẹ̀ni.
So torí ìgbà tá a mọ̀ gan kò yé, tá a bẹ̀rẹ̀ gan kò yé wa, but ó ń jẹ́ kó yé wa ní ìrìn àjò yẹn díẹ̀díẹ̀, just like what he told Isaac in Genesis 26. Ní ìrìn àjò ó sọ fún má padà sí Egypt o, dúró ní ilẹ̀ yìí pẹ̀lú ọba Abimeleki. Wọ́n tún yọ lẹ́nu dípò pé Ọlọ́run ló sọ ìlérí yẹn fún un, síbẹ̀ wọ́n yọ lẹ́nu, wọ́n gba nǹkan tó ní, but ní gbẹ̀yìngbẹ̀yìn orí ibìkan tá à ń pè ní Rehoboth. So I know that at the end of every issues, of course, we are going to overcome by God's grace.
We are going to overcome. Amen. Ìgbà COVID-19 yẹn tí gbogbo èèyàn ń kárí bọnú tó ń ṣe gbogbo ẹ̀, ẹ̀yin máa ń ṣe tún lọ tẹ tún bọ̀ tẹ tún ọgbọ́n wo lẹ dá sí nígbà yẹn?
Yes, sir. Well, to God be the glory, all glory back to God. Colossians 3:17, because He has everything. We want to thank God because the COVID affected us, but as a Christian, as a faith person, gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ máa jẹ́ kí ká máa sunkún níwájú àwọn kèfèrí, torí wọ́n á máa sọ pé ibo lọ́lọ́run yín wà. So nínú gbogbo ká máa dúpẹ́. So kì í ṣe pé bóyá kò sí ṣe bí ọjọ́ kan ó kú ọjọ́ kan tá a fẹ́ máa travel ni wọ́n ti airport border pé kẹ́nìkan kan máa jáde.
Gbogbo bọ́dà.
So ó jẹ́ ohun tó bá hàn nínú jẹ́ gidigidi gan. So bọ̀ kí la wá fẹ́ wá ṣe ni pé a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A jẹ́ dúpẹ́ pé kó tó di pé ó ṣẹlẹ̀, ó ti pèsè ohun tí a máa jẹ fún wa. Kò jẹ́ dójú tì wá, ó jẹ́ kí ọjọ́ tí à ń sọ yẹn ó jẹ́ kó san wá. So ohun tó ràn wá lọ́wọ́ ni pé a ní àwọn òṣìṣẹ́ tó dára, a jẹ́ ní adarí tó dára, a máa ń yàn ní ohun àfi ohunkóhun pamọ́ fún wọn. So wọ́n rí gbogbo wọn dúró tì wá, kò sẹ́ni tó lọ, kò sẹ́ni tó rìn sáì, wọ́n bá nǹkan tá a ní à ń manage ẹ̀.
Ẹjọ́ ń
And nípasẹ̀ agbára Ọlọ́run, ìgbà tí nǹkan jẹ̀ tún ṣe dáadáa, àwọn gan mọ̀ pé Jésù lolúwa, tó pé wọ́n máa ń rí pé ẹni tí àwọn bá ṣe olóòtítọ́ ni, ẹni tí àwọn bá ṣe kán tó gbọ́rọ̀ níta, àwọn gan á ti sọ fún wọn. So kò ní sí pé nǹkan báyìí nǹkan báyìí rárá o, kò sí ní tó ń lọ tí ò ní sọ fún wa. So òtítọ́ mo lè preach lórí ẹ̀ láti àárọ̀ dalẹ́ ni pé òun ló máa gbé èèyàn lékè, òun ló máa gbé orílẹ̀-èdè lékè, òun ló máa gbé.
Èèyàn lékè òtí.
I can tell you that. Let's forget about maybe I'm here online. Òtítọ́, I can preach on sincerity that has been part of what tọ́lọ́run fi ń ṣàánú fún wa. Tá a bá ti wà nínú ìgbèkùn tàbí nínú wàhálà tàbí nínú ìdààmú pẹ̀lú òtítọ́ yẹn, torí pé ó jẹ́ rí intention wa tó jẹ́ pé àníyàn yàn pé ó jẹ́ àníyàn tó dára, àdàbí tó jẹ́ pé èèyàn fẹ́ ṣe búburú nìkan kù.
Àníyàn
Tí wọ́n pé èèyàn fẹ́ ṣe búburú ni kò ní jẹ́ kí èèyàn borí ìṣòro yẹn. But tó wá di pé kì í ṣe pé búburú, èèyàn ní ọkàn tó dára, ẹ gbàgbé ẹ̀, kò sí bí ìṣòro ṣe tó èèyàn máa tẹ̀ mọ́lẹ̀ ni. Tó ń fẹ́ kí àwọn ọ̀dọ́ kan jẹ́ olótìtọ́ nínú ohun tó ń ṣe, nínú ohun tí wọ́n gbàgbọ́ àti nínú ìrìn àjò ayé wọn.
Àti nínú ìrìn àjò ayé wọn.
Ibikíbi tó bá ti bá wọn, even bó jẹ́ lo ìbò, kọ́ máa ọ̀pọ̀lọpọ̀ wọn á ṣe máa ṣòtítọ́ tó bá dé lo ìbò. Torí pé sísítẹ́ẹ̀mù tó wà ń bẹ̀ kò gbà yé kò sí.
Bí kò gbáyé, orí ọ̀fẹ́ yẹn ò sí mbẹ̀.
Again, you cannot manipulate the system.
Desmond, ó dà kò burú, orí ọ̀fẹ́ yẹn ò sí mbẹ̀. Àwọn nǹkan tí mo fẹ́ fi bí yín ó sì pọ̀ o, àmọ́ a ní láti kọ́kọ́ lọ sójú ọjà yìí náà.
Yes, sir.
Tá a bá dé, àwa ṣe fọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rọ̀ sílẹ̀. Ẹ̀yin yẹn wá Parrot Extra Radio lẹ́ ń gbọ́. Ọláyínká Agboola lórúkọ tèmi. Àlejò tó ń bá mi tàkúrọ̀sọ látàárọ̀, Evangelist Ajíbọ́lá Ògúnkẹ́yẹdé, àwọn aláṣẹ àtòlùdarí You Fit Fly. You Fit Fly tẹ́ ẹ máa ń gbọ́, You Fit Fly náà ni à ń padà bọ̀.
Every day is a good day when you've got what it takes. Cowbell evaporated milk gives your body what it needs. Ain't nourished oh. Happy Cowbell Day, creamy goodness oh.
Cowbell Evaporated Milk is delicious milk that is carefully formulated to retain its creaminess and great taste.
So creamy, so good, my cowbell.
Cowbell Evaporated Milk. So creamy, so good.
For dis Naija wey we dey so, say you no hold cash no mean say wahala dey o. You wan send money to Male for Villa, just use MoMo. You wan buy recharge card or data, just use MoMo. You wan pay for market wey you buy, just use MoMo. You fit use MoMo run plenty things without cash, as long as you get MoMo account, no cash, no wahala. And e dey easy to open o. Just dial *671# to open MoMo account, set your PIN, transfer money from your bank account inside your MoMo account, make you fit dey pay for anything, send and receive money sharp sharp, because life dey simple with MoMo.
Èyíkéyìí ọkọ̀ tó bá ń wà. Ó nílò ààbò tó péye. Máa dágunlá jẹ́ kó jẹ́ Mobil. Níbikíbi tó bá wà lọ fún ojúlówó. Bóyá sọ pé. Jẹ́ kó jẹ́ Mobil, Mobil. Mobil ní ṣúlẹ̀ ọjọ́. Jẹ́ kó jẹ́ Mobil, Mobil.
Lọ pẹ̀lú ojúlówó.
Jẹ́ kó jẹ́ Mobil, Mobil.
Are you satisfied with the level of your sales? Would you want to increase your customer base? Why not come do business with us at Splash FM 105.5 and we will help expose your products, goods, and services to our audience. Visit us today at our corporate head office, White House at Felele Ibadan, or call Tokwe on 0805 699 8685, Bukola on 0805 699 8713, Femi 0811 249 4234. You can also transact business at our Lagos office, number 1 Adebayo Akande Center, Oba Akran Road, Ikeja, Lagos. Call Yetunde on 0805 699 86 or email us at traffic@splashfm105.5.com. You would be glad to do business with us.
Oh no, my line has been barred.
Not to worry. Link your NIN and unbar your 9 mobile line with ease. Dial *996# and select option 2 or visit 9mobile.com.ng/NIN. You also get up to 20K for calls and up to 20 gig data when you link your line. If you are yet to enroll your NIN, please visit any 9 Mobile Experience Center now. Remember, dial *996#, select option 2 or visit 9mobile.com.ng/NIN now.
9 Mobile.
Ọpẹ́ mi kò ì tó o, ojoojúmọ́ ni yóò máa dúpẹ́.
Èwo ló dé tẹ̀ ń jó tẹ̀ ń dúpẹ́ báyìí? Kí lẹ̀ ń dúpẹ́ lé lórí o?
Ṣe bí àwọn ọmọ yín ni gbogbo ìdánwò wọn tí wọ́n ṣe lásìkò yìí ni wọ́n ṣe dáadáa.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ni, ní kété tí wọ́n ti ròyìn Apex Tutorial Classes fún mi tí mo dẹ̀ ti kó wọn lọ ni wọ́n ti ń ṣe dáadáa.
Láti jẹ́ kí ọmọ tí inú ṣàṣeyọrí bí àwọn ọmọ tèmi nínú ìdánwò UTME, post UTME, WAEC, NECO lọ́dún 2023, Apex Tutorial Classes ní kẹ́ ẹ̀ kó wọn lọ. Ètò ẹ̀kọ́ àárọ̀ wà, bẹ́ẹ̀ làwọn tí wọ́n bá ráyè ni wá jókòó gbọ́ ẹ̀kọ́ tiwọn lọ́sàn-án. Ìforúkọsílẹ̀ tó ń ti ètò ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ ní Apex Tutorial Classes. Ẹ kàn sí wa ní adjacent Welfare Hospital, Old Ife Road, Ìbàdàn, àti ní ẹ̀gbẹ́ Mobil Filling Station, UI Ọjọ́ Road, Ìbàdàn, His Grace Plaza, opposite Èrúwà Mutapa, Ẹlẹ́yẹlé, Ìbàdàn, àti ní Mazak Petrol Station, Oríta Apẹ̀rẹ̀, Ìbàdàn, 08172027411, 08050854922. Apex Tutorial Classes, ọ̀gá ni wá láàrin àwọn tí ń fún àwọn akẹ́kọ̀ọ́ ní ìgbáradì fún ìdánwò wọn.
You're welcome back to the show. It's still Parrot Extra Hour on radio, and our guest has been Evangelist Ajibola Ogunkeyede, the man we all call You Fit Fly. And he's been saying so much. But before I ask him to answer the next question I want to ask him, I need to make this quick announcement from our stable at Parrot Extra Media Network. We want to ask if you have, do you have any flair to become a player in the media industry? If you have that flair, if you have that passion, you know, our guest here has been talking about passion too. We have space for trainees at Parrot Extra Media Network. Of course, you know what we do at Parrot Extra Media Network. We publish your glossy Parrot Extra magazine. We also run the online version, pmparrot.com. And of course, you are listening to us now live on Splash 105.5 FM. We run this radio show every Tuesday, 11 a.m. And we've been bringing different celebrity guests Ranging from police officers, top to police officers and others. We are here on Splash 105.5, as you can listen to me now. So if you want to join us as a trainee, all you need to do is just send a message to this number. Or you have somebody that wants to, that you know has flair to join the media industry, just tell the person to send a message to this number, 0805 500 1736, 0805 500 1736. We'll train you. If you want to stay with us, fine. If you don't want to stay with us, we'll organize for you to go and work wherever you want to go. The radio, any radio station, any television station, any newspaper, industry or company, we will send you there. We have that. God has given us that clout. We can talk to them once we know you are interested and you have the passion. Thank you very much. The number to send message to again is 0805 500 1736. Thank you. Our guest has been Evangelist Ajibola Ogunkeyede, You Fit Fly, the You Fit Fly boss. And anytime I look at him, I just, this man does, he does, we see each other online every day. He will not sleep. Always working. But how do you normally get inspired?
Well, I'm inspired when I solve issues.
Just one or two. Okay.
When I solve issues, because there are always issues, you know. As a content creator and of course as an innovator, we pray for problems and we also always have solutions. And anytime you pray for problem, of course, when there is solution, you make money.
You make money.
Yes.
Okay. And as You Fit Fly, for those list of those people out there listening to you for the very first time, in 2 or 3 sentences, what do you do at You Fit Fly?
Well, we are a destination management firm. Of course, we assist in a visa assistant anyway, which has to do with maybe people want to renew their visa, the elderly ones who don't know how to go about their ways, and also for those who one way or the other, they need some information, we put them through, and sometimes at no cost, because we are a solution to people in our environment, and that's what we've been doing.
One.
And for the tours, of course, there is no doubt that we've touched more than 17 countries today. We are the one that opened up Kenya, Dubai for Nigeria. We make traveling very easier because we realize that when we were very young, when I'm very young, I see that it's only those that are at the top. I mean, those the director, children, the bank manager, children, you know, they plan their kind of vacation.
Vacation.
But I realize that people who are not really that much okay, the average living entity in our society, they don't have a structure of planning. So we make something like, okay, Esusu payments, so that it will be convenient for them, that it makes everyone has hope that they can also travel. What the commissioner or the director or a bank manager is doing, we can also help you that you are also in the business, and we create the time that a content that people must rest. You understand? Which out of it, people must travel.
Ó dà kò burú, ibi tẹ́ gbé dé, mo fẹ́ kún kẹ́ ẹ̀ tún sọ kó lè yá àwọn ìyá wa lọ́jà, àwọn bàbá wa tó lọ́jà, kó lè yé wọn pé àwọn ọmọ èèyàn kànrìnkànrìn nìkan kọ́ àti èèyàn kànrìn nìkan ló lè lọ ìlú èbó, ló lè lọ
Nìkan kọ́ ló lè lọ. Bẹ́ẹ̀ ó ní a ṣe gbé You Fit Fly kalẹ̀, a ṣe ní ìṣe tó jẹ́ pé gbogbo ènìyàn láyé, torí pé èmi wà ní mo wà ní nípò aláìnírànlọ́wọ́ nígbà yẹn, aláìjẹ́ nǹkan kẹ́gẹ́ tiẹ̀.
wọ́n lè máa sanwó díẹ̀ díẹ̀.
A wá rí i pé a ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwọ̀nba ní àwọn tó jẹ́ nǹkan tó wà lókè, so àwọn tí ó dà pé ìrànlọ́wọ́ púpọ̀ fún ló pọ̀ nísàlẹ̀. Báwo la ṣe ràn lọ́wọ́ ní pé àwọn ọlọ́rọ̀ láti máa dá wọn lẹ́kọ̀ọ́ nígbà míì ló ọ̀pọ̀ ìgbà ní ọ̀fẹ́.
Information gan ló wà
Information, bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀ lack ẹgẹ́ tiẹ̀.
important jù.
Then èyí tó ṣẹlẹ̀ kejì ni pé a rí pé àwọn èèyàn yìí tí wọ́n ń lọ náà kì í ṣe pé bí wọ́n ní orí méjì, but wọ́n máa ń plan ayé wọn. Léyìí tí a máa ń pè ní ọ̀nà tí ó dára pé mo fẹ́ achieve 1 million yìí o, kò pọn ọ̀rọ̀ kó ilé ẹ̀kan náà gbà. Èèyàn lè tó fún bí ọdún 2 lẹ́sẹẹsẹ. La ṣe wá gbé ohun program kalẹ̀ pé o lè san díẹ̀díẹ̀. Ó wá fún ọ̀pọ̀lọpọ̀ ní àǹfààní láti lè mí pé àwọn náà dé ibi tí àwọn olówó ń dé. Ní àwọn olówó ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń bínú sí wa pé kí ló tẹ̀ ń kọ́ àwọn ẹ ti wá sọ gbẹ̀dí ajá tẹran, wọ́n ń bínú sí wa.
Sure.
Ẹgbẹ́ tẹ̀ bọ́ a gbọ́dọ̀ jẹ́ torí pé àwa náà rí oore ọ̀fẹ́ gbà. Gbogbo àwọn ẹ̀dá tó kù ó gbọ́dọ̀ kárí ni.
Ẹ wá fẹ́ kó kárí. Yóò kárí lágbára Ọlọ́run.
Ó gbọ́dọ̀ kárí, ó gbọ́dọ̀ kárí.
Ó dáa, kò burú. Ẹ ní which of your businesses, all these things you do, which of them is the most lucrative? One sentence.
No, well, to God be the glory. Well, no, gbogbo ohun tí à ń ṣe, à ń ṣe fún Ọlọ́run ni.
À ń ṣe fọlọ́run ni.
So gbogbo ẹ náà a lè sọ pé pilgrimage yẹn ni ayé mọ̀ dáadáa, torí lọ́wọ́lọ́wọ́ báyìí ní Áfíríkà kò sẹ́ni tó lè bá wọn.
Kò sẹ́ni tó lè lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára.
Kì í ṣe ní ọ̀rọ̀ lágbára tó lọ́wọ́lọ́wọ́ báyìí o, ní Áfíríkà là ń sọ.
Ìgbà kan náà wà tẹ́ tẹ́ máa báwọn èèyàn ṣètò American visa nkankan.
Ẹ à ń ṣe ìgbà tá a ti rí pé àwa máa ń rí nǹkan gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísákì gẹ̀ẹ́tì ẹ̀, a ti rí pé ojú ọjọ́ máa dàrú láti ti kú òun bẹ́ẹ̀.
Ẹ tí wàá kó ẹ kó ń bẹ pátápátá, abẹ́ tí kó ń bẹ pátápátá lẹ́ẹ̀kan kan tẹ́ wá sí láwọn ọ̀rẹ́ ẹ tó ṣe.
Kú òun bẹ́ẹ̀ tó èmi ẹ tá a bá nírú yín báyìí, tẹ́ bá fẹ́ rí ní visa yín kí ẹ máa bọ̀, bí arú àwọn aṣíwájú wọ́n fẹ́ tún lọ rest ní Amẹ́ríkà, a máa ṣe fún wọn gẹ̀tẹ̀ kó a débẹ̀ mọ́, torí pé a tún ní àfojúsùn míì bẹ́ẹ̀ ó ti envelope àgbáyé ni ìyẹn, èèyàn ìwọ̀nba lèèyàn lè dé bọ́.
Vision mi tó tóbi jù yẹn lọ.
Eléyìí à ń bá president ìlú Israel sọ̀rọ̀ báyìí, wọ́n ń pè wá láti Jordan ní sí ìjọba abẹ́ ń pè mí pé kí n máa bọ̀ níjọ́ Tuesday, wọ́n ṣàfẹ́ rí wa dandandandandan ẹgẹ́ tiẹ̀ ẹ.
Ó dáa, kò burú, ó dáa, kò burú, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So thank God for that.
Tá a bá fẹ́ sọ́nà tí èèyàn bá náà ṣá lówó lọ́wọ́, òun fẹ́ lọ sinmi, òun fẹ́ ṣe kíní kan kíní kan tó yọ sí yín, bó o lẹ́ẹ̀ ṣe wá tọ́ sọ́nà, àwọn nǹkan wò lẹ́ẹ̀ sọ fún tẹ̀ fi ń ṣe gbogbo yín?
A ti gbé ètò kalẹ̀, a jẹ̀ ti ní gbogbo channels tí wọ́n máa fi lè ṣe. Ní ìjẹta yìí, àwọn kan ṣẹ̀dí láti Qatar fún ọdún ni. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, àwọn kan lọ sí Lebanon. À ń unveil àwọn ìlú ọ̀pọ̀lọpọ̀ tí àwọn èèyàn rò pé yóò difficult. Àwọn kan lọ sí Rwanda. So à ń jẹ́ kó rọrùn. Tẹ́lẹ̀ àwọn ará Èkó nìkan náà fìgbó máa ń travel kúrò nílùú ẹ́ bọ́ ará Ìbàdàn, ará Òṣogbo, ará Àkúrẹ́ ní next week ní ìsinyìí lágbára Ọlọ́run àwọn múra wa máa bẹ̀rẹ̀.
Ok. Rárá oyè
Ẹlòmíràn ẹ torí pé ẹ jẹ́ evangelist ẹ ṣé ó yẹ kẹ́ máa ara o. Oníṣòwò ni wá, ọmọ Ọlọ́run ni wá, Ọlọ́run kan náà ni gbogbo wa ń ké pè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gẹ̀tẹ̀, a gbọ́dọ̀ make sure pé a balance ẹ̀. Àwọn múra wa ní tó ń lọ ní ìsìn, wọ́n ló ní 70 tó ń lọ ní next week.
Ní sí ń múra.
Bẹ́ẹ̀ ni.
Ó dà báwọn.
So ṣáà ìyẹn làwọn ajílẹ̀ àwa níjà aláwọ̀ àgbàlá ní kí àwọn ẹlẹ́sìn wa kejì pé wọ́n ṣe dáadáa tó ń patronize wa.
Àní wọ́n ibì kan náà mo gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ tẹ́ ní àwọn ìlú kan tiẹ̀ wá gan tẹ́ pé wọ́n ní visa tẹ́yìn ò fi lọ bẹ̀ tẹ́yìn ó sì gbádùn ara ẹ̀.
Ó pọ̀ rẹpẹtẹ.
Ẹ lè ẹ lè kọ́ bíi mẹ́rin àbí márùn tẹ́yìn lè lọ tẹ́yìn ní visa tó sì dáa tí yẹ pé yóò ti tàbọn lù yẹn o.
Ṣé tán lè lọ? Lebanon wà ń bẹ̀. On arrival rárá, they are safe places.
Ok.
Kenya náà wà ń bẹ̀ tó yẹ pé they are safe haven. Rwanda wà ń bẹ̀, ẹ get it, they are safe haven. A ní wọn tó pọ̀ rẹpẹtẹ.
Káwọn èèyàn sákàn sí yín, kí wọ́n yọjú sí yín ní ṣọ́ọ̀bù yín.
Wọ́n á kàn ní pálí wọn lásán ni. Then at the point of entry wọ́n á ti dá wọn lóhùn.
Ọ̀dà kò burú. Àwọn tó ń sọ̀rọ̀ japa japa japa, ẹ yà sọ kí lẹ́yìn rí sí ọ̀rọ̀ japa yìí gan tá à ń bá.
Olòṣì ò kí ń jápa, à ń sọ fún èèyàn 'cause jápa tá à ń sọ yẹn ó cost millions of naira. Ẹlòmíà á ṣà máa disturb ara rẹ̀ ètò ní níbi tó fi manage ara rẹ̀ yẹn.
Ọ̀gá ẹ kàn evangelist, ẹ kàn lámọ́lẹ̀ báwọn ẹ kàn lá.
I'm so sorry, kì í ṣe ẹ mọ̀ ó ní 3-4 million máa fi ṣòwò ẹ níbí. Ẹ gẹ́tì ẹ̀, má kàn lè dédé kó gbogbo ẹ̀ sí. A mọ̀ pé òwò níbí orí bákan bọ̀ síbẹ̀, pẹ̀lú ìgbàgbọ́ nínú Ọlọ́run àti nínú ara rẹ tí mo ṣe sọ yẹn, wàá yege. O wàá nílò láti jápamọ́, wàá máa lọ fún holiday ni. So mo fẹ́ encourage ọ̀pọ̀lọpọ̀ wa, even àwọn nurses àti àwọn doctors, ẹ jọ ẹ jẹ́ ká fìdí ẹ kò ní dá ká tún máa ṣe máa pè yín gbẹ̀yẹn pa fẹ́ ra pasta, máa fẹ́ ra nǹkan. Ẹ bá wa ní sùúrù díẹ̀, Nàìjíríà ń bọ̀ wá dáa. Ìjọba tó ń bọ̀ yìí àtijọba Ọ̀yọ́ State, wọ́n máa ṣe ohun tó dára fún wa. Mo fẹ́ bẹ̀ wá, òwò làwa ń ṣe náà, ká máa sọ nípa rẹ̀, but ó pè wá kẹ́ wá lọ máa rí àwọn ìlú dáadáa pẹ̀lú ìwọ̀nba nǹkan tẹ́ bá níbi ju pé ẹ fẹ́ lọ sí ọ̀hún yẹn. Òtútù bẹ̀ gbogbo wa kọ́ ló máa bá lára mu. Ẹ gẹ̀tẹ̀ ẹ, òtútù iṣẹ́ tí ó ń ṣe ń bẹ̀ yẹn, iṣẹ́ tó dáa ní ká má sọ míì. So kì í ṣe pé kò dáa ẹlòmíì, ìran ẹ̀ ní pé tó bá dé ìlú òyìnbó bọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ìran wa ni ó wà ní ibi a gbọ́dọ̀ túnṣe, a gbọ́dọ̀ jẹ́ kó tó. Ó yẹ kí n máa sọ pé kí n encourage pé ká máa jẹ́ torí láti pawó rárá o. Ní level tí Ọlọ́run gbé mi dé yìí, kì í ṣe pé ká máa tọ̀yàn mọ́. Ẹ get no, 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 rárá o.
Kì í ṣe pé ká máa tàn yàn mọ́, ká máa tanra wa jẹ mọ́.
Ìgbà tá àti ẹ̀ tí jẹ́ nǹkan àtọ̀yàn ẹ̀ tí ẹ pé àjẹwà ní ìtàn láyé.
Nísìnyí wálé wa máa tàn yàn tọ́lọ́run tún yí
Ẹ get ẹ̀, tí ò bá ti tọ̀yàn á ní ìtàn láyé.
A nìtàn láyé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dà, kò burú. Gbà tá a ti ń sọ̀rọ̀ ara wa yẹn, ẹ yá padà wá sílẹ̀ Ilẹ̀ wa ní Ọ̀yọ́ State níbí yìí. Mo rí níbì kan tẹ́ ti ń congratulate His Excellence Engineer Ṣèyí Mákindé pé wọ́n jáwé olúborí.
Bẹ́ẹ̀ni.
Ìbò ń lọ bó ṣe lọ, ẹ̀kọ́ wo torí mo mọ̀ pé ẹ̀yin as evangelist ẹ mọ̀ wo gbogbo, ẹ mọ̀ fojú sùnùkùn wo, ẹ̀kọ́ wo la kọ́ ń bẹ̀, ẹ̀kọ́ wo la kọ́?
Bẹ́ẹ̀. Ẹ̀kọ́ tí mo kọ́ bẹ̀ ni wípé ó dáa kéèyàn máa kó ní orúkọ tó dára. Gómìnà wa tí wọ́n wọlé yìí, wọ́n ní orúkọ tó dára láàrin ìlú. Àwọn alátẹnujẹ ló pọ̀ jù nínú àwọn tó jẹ́ pátì kan a gbọ́dọ̀ mention. So àwọn kan fẹ́ kí ìdílé wọn nìkan máa rí àǹfààní yẹn. Gbà tí mo gbọ́ ọ̀nà Ìwó Road kọjá lé, nínú mi dùn torí kò sí traffic mọ́. Mo gbọ́dọ̀ sọ tòótọ́, eléyìí ti tó fún mi nílà lọ́ọ́ máa jókòó sílé gómìnà kó máa fún mi lóúnjẹ. Mo ní láti ronú bí mi á ṣe jẹun fúnra mi ni. Kò yẹ pé màá lọ máa débẹ̀ láti máa gbégbá abọ́ tàbí gbégbá sàárà káàkiri.
Government patronage
Rárá, ó ti fún wa ní access road, ó ti fún wa ní nǹkan tí ẹ pé àwọn èèyàn lè máa fi wá Ìbàdàn láti wá bá a ṣe business.
tí wọ́n ń pè ní enabling environment.
Yeah, so àwa máa ronú báwo la ṣe lè sọ Ìbàdàn di Èkó, báwo la ṣe sọ Ìbàdàn di Dubai, a lè sọ Ìbàdàn di London.
Àbí London.
So tó jẹ́ pé ibi à busy, kò ní jẹ́ pé aago 11 alẹ́ wọ́n ti parí gbogbo program. Tó jẹ́ pé all through a máa run títí wọ ìdájí, títí wọ òru, tó jẹ́ pé activities a máa lọ, kò ní sí pé bóyá jàgídíjàgan ó ń ṣe. But àwọn náà túbọ̀ tún bá wo ètò àwọn oní páàkì yẹn, kán jọ kó bá mójútó ní second term wọn yìí, kán jẹ́ kí àlàáfíà kó jọba láàrin wọn àti láàrin aráàlú. So because wọ́n ti ṣe àwọn nǹkan tó dáa, iná ojú ọ̀nà, àjẹ́ ń rí àlàáfíà ní èyí tá a lè tọ́ka sí. But èyí tó tún dáa ni pé tí tourism òun ló ń gbé àwọn ìlú bíi gbogbo ìlú tá a wọ̀ London yẹn, wọn ní kankan tó ń ṣe tax orí àwọn táwọn wọlé tá à ń jáde náà ń gbà. Saudi Arabia ẹgbẹ́ wọ́n ti ṣí everybody lẹ̀ torí epo máa tó dry. Qatar ẹgbẹ́ àwọn náà ti ṣí everybody lẹ̀, wọ́n ti ń tẹ ọ̀nà ṣe ń náà ṣe lọ lọ́pàá àwọn ṣáà host World Cup dandandandan, kò kàn wọ́n, bọ̀ wọ́n rí pé àwọn gbúdọ̀ ṣe, wọ́n yẹ ṣe tó yẹ pé kò ṣẹlẹ̀ yìí lágbàáyé irú nǹkan tó ṣe. Then ẹ wá wo irú Jordan, àwọn gan kì í sọ̀rọ̀ pilgrimage tẹ́lẹ̀ láti jẹ́ ká àwọn àgbáyé máa wá, wọ́n ti sílẹ̀ ní torí kò sí ohun tó lè fún èèyàn ní owó láyé. Epo, ẹ gbàgbé epo, kí ló ń jẹ́ epo? Tourism lówó wà. Saudi wọn ò fi ṣeré, wọn mọ iye tó ń kó jẹ.
Tó tẹ bá láyè láti jókòó ti Excellency Ṣèyí Mákindé nìsín, àwọn nǹkan wo lẹ́yìn sọ fún wọn? Nǹkan bíi méjì mẹ́ta ẹ̀yà tẹ́sàrí sọ fún pé ọ̀gá.
Ohun tí wọ́n bá lè tí àlàáfíà bá lè máa jọba lọ báyìí, owó á dé. Èkó ti súnmọ́ Ìbàdàn, Ìbàdàn ti súnmọ́ Èkó, ó ti súnmọ́ Ogun State.
Train ti wà.
Development a máa lọ tó àwọn ò nílò láti ná owó kan pọ́n develop. There will be partnership everywhere. Wọ́n á kọ́ àwọn high rise hotels jẹ́ pé ẹni tó bá ń lọ láti bí lọ sí Ìkẹjà gan, ó lè má lò ju 45 minutes lọ, all things being equal, tí o bá ti any traffic. So people will want to come here and do business. Wọ́n yẹ ti ń wá bíi tó ń lẹ́ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin, báwo pé jẹ́ǹjẹ́ àjálẹ̀ iṣẹ́ kan lẹ̀ tán wọ́n máa jẹ. Torí mo tún fẹ́ rọ gómìnà wa, bàbá wa Mákindé, ọ̀nà Olúyọ̀lé Industrial Estate yẹn ó ti ní lójú púpọ̀, ó ti ní lójú púpọ̀. Dóńgbà tá a jọ tán wá sí golf club, mo láǹfààní láti wà ń bẹ̀. Wọ́n sọ pé lágbára Ọlọ́run pé báwọn tiẹ̀ ṣe o, báwọn ò ṣe o, Ọlọ́run jẹ́ tí wọ́n tiẹ̀ tún wọlé padà báyìí pé àwọn máa make sure wípé kí omi tuntun 2.0 gan tó bẹ̀rẹ̀, wọ́n á mobilize àwọn èèyàn lọ́bẹ̀, torí ibẹ̀ ní agbára wa ní South West. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ní Seven Up wà, ibẹ̀ ní P&G wà tẹ́lẹ̀, ibẹ̀ ní Suma wà, ibẹ̀ lágbára Ọ̀yọ́ State, ibẹ̀ ní Zatec wà. Tójú ọ̀nà yẹn bá dáa, ẹ má jẹ́ ká wo pé tó òṣèlú ń bẹ̀, ẹ jẹ́ ká ṣe bó jẹ́ ọ̀ tax ni àwọn tó fẹ́ ṣe kàn ṣe dáadáa. In other industry á tún wọ bẹ̀, cause agbára wa nìyẹn. Awo àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣiṣẹ́ ní Zatec yẹn, tí iléeṣẹ́ yẹn bá close, wàhálà dé bá Ọ̀yọ́ State nìyẹn. Bẹ́ẹ̀ nítorí pé wọ́n busy, wọ́n lè ráyè lọ́pọ̀ àwọn fúnlẹ̀ jalè, wọ́n lè ráyè pé wọ́n ṣe kankan. Aago 6 yẹn tó bá ti dé tó ti sùn bọ̀nà kù, àtúntí láago 5 ìdájí, kò lè ronú pọ̀ fẹ́ lọ jalè àbí nǹkan kan.
Àbí lọ ṣe
Bẹ́ẹ̀ ni, tó tí ọ̀nà yẹn bá dáa, tí ọ̀kadà ń lọ, tí mọ́tò ń lọ dáadáa, táwọn tírélà náà jẹ́ lè máa ṣe, of course things will go on very fine.
àwọn iléeṣẹ́ míì náà ó tún wá. Things will go on very fine. There was a time you were speaking with me and we discussed the issue of Air Nigeria. What's your own perspective to this?
Well, ó ṣeé ṣe, but ohun tí màá fẹ́ jẹ́ kán ṣe ni pé kán gbé sí under consultants.
Kan gbé sọ́ndà consultant.
Kán má gbé sí under àwọn civil servants, má gbé sí under civil servants.
Àwọn èèyàn wa. Ó dáa, kò burú. I'm sure we are still going to say more on this. We need to go on this very, very short break. The program is still Parrot Xtra on radio. Don't go anywhere. But we'll be right back.
Banking. Say you need something where they beyond banking. Make I give you the update. We not they frustrate. Open at the package. Relax your mind. E no go for your hand. Auntie brother, open na the way. Anything we concern money. Super fast transaction speed. Networking not the sleep. Run am one time it's done. Open, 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 open beyond banking. Open, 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 open beyond banking.
OPay beyond banking.
Here you go, dear.
Mom, you didn't add milk.
No need to. Taste it and see why.
Wow, but how?
Is it milky?
Very.
Is it creamy?
Yes.
That's Milo 3 in 1 milky and creamy for you. It's so milky. I don't need to add more milk.
I love it, Mommy.
Give your kids the new Milo 3 in 1. Milky and creamy. It's truly milky. It contains calcium to help your champ win every day. Milo, energy to go further.
Milo. Ó tún ti dé o. Ramadan, oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù àánú tí gbogbo mùsùlùmí àti mùsùlùmá lọ́kùnrin àti lóbìnrin máa ń fi àgbàkóre lọ́wọ́ Ọlọ́run Ọba láà. Lórí ìkànnì Splash FM 105.5 àti Lágẹ̀lú FM 96.7. Àyè tún ti wá sílẹ̀ báyìí fún ẹ̀yin onínúure ọlọ́rẹ̀ tẹ́ fẹ́ ṣonígbọ̀wọ́ wáàsí lórí rédíò oníṣẹ́jú 5, ìṣẹ́jú 10 tó fi dórí ìṣẹ́jú 15 pẹ̀lú owó tí ò gani lára. Bẹ́ẹ̀ ni àyè tún wá sílẹ̀ fún ẹ̀yin tẹ́ fẹ́ ṣe onígbọ̀wọ́ ọ̀run pípé, yálà lóru tàbí lọ́sàn-án àwẹ̀. Ẹ tètè máa bọ̀ wá, ààyè péréte ló ṣẹ́kù lórí ìkànnì Ọmọlúwàbí àti Lágẹ̀lú FM. Bẹ́ẹ̀ ni ẹ má gbàgbé o, ìdíje Alukurani kíké tí ìkànnì Lágẹ̀lú FM àti Splash FM máa ń ṣàgbékalẹ̀ rẹ̀ lọ́dọọdún nú àwẹ̀ tọdún yìí ò tún ní tẹ̀tì. 5,000 péré òun náà ní owó fọ́ọ̀mù wìtìwìtì ní kẹ́ ẹ máa bọ̀ wá síkànnì Splash FM ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn láti gba fọ́ọ̀mù yín. Àwọn ọmọ tí ọjọ́ orí wọn bẹ láàrin ọdún 10 sí ọdún 15 ni wọ́n láǹfààní láti kópa o nínú ìdíje Alukurani kíké eléyìí tí ó tún wáyé nínú àwẹ̀ ọdún tá a wà yìí gangan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, yálà lórí wáàsí nínú àwẹ̀ tàbí ìdíje Alukurani, ẹ pè Amir Lukman Tijani sórí nọ́mbà yìí: 08027952348, 08027952348. Ẹ máa bọ̀ wá wìtìwìtì láti fagbọ̀n kóre lọ́dọ̀ Ọlọ́run Ọba láà nínú àwẹ̀ yìí.
Now that you have finished WAEC exams, what next? Enroll for A-level program at OBMS Cambridge Advanced Level College, Total Garden, Ibadan for Cambridge A-level or JUPEB A-level programs. It is your best option for admission to 200 level in Nigerian universities or admissions to overseas universities. We are known for excellent teaching and outstanding results with seasoned and full-time teachers, affordable fees, moral and spiritual development of students. We have boarding facilities. Enroll now and join the award-winning team at OBMS Advanced Level College, Total Garden, Ibadan. We also offer SAT, TOEFL, IELTS, and more. For more information, visit us at Orita Mefa Baptist Mission Schools, Queen Elizabeth Road, Total Garden, Ibadan. Website www.oritamefabaptistschools.com. Phone number 080-338-61091. Orita Mefa Baptist Mission Schools. Excellence through integrity.
Another day of what feels like 72 hours of standing in the same queue. But you know the golden rule. You don't let anyone pass you, because before you know it, the whole city would have created a new highway, or even worse, a new province right in front of you, which would make you the new minister of emerging queues.
Snap out of it, Dave, and grab a refreshing Sprite instead. Because when heat happens, you need to stay cool.
Ibadan, get ready for a heavenly visitation. This Good Friday, the wind of healing, miracles, and breakthroughs will sweep you into your next level. Come join the Next Level Prayer Conference with Pastor Bolaji Idowu, happening live this Good Friday, the 7th of April, 2023, at the Liberty Stadium by 5:30 p.m. Ministering Adeyinka Alaseyori, Joshua Israel and Difumi Ayindero. Family curses will be broken. Years of shame will be ended. Sicknesses will be terminated, and your secret prayers will receive public answers. It is time.
It is time to exchange your troubles for a breakthrough. So come with friends and loved ones because there is a testimony for everyone.
The Next Level Prayer Conference 2023 on the 7th of April. Save the date and see you there.
Every day is a good day when you've got what it takes. Cowbell evaporated milk gives your body what it needs. They nourish the happy Cowbell day, creamy goodness. So
Cowbell Evaporated Milk is delicious milk that is carefully formulated to retain its creaminess and great taste.
So creamy, so good.
Cowbell Evaporated Milk. So creamy, so good.
Àti ṣí o, àti ń ta o, ṣọ́ọ̀bù alálùbáríkà Tèmídire Ultra Modern Market, Gbági Market Extension.
Golden Bricks Realty and Investment Limited. Àjọṣepọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti ṣàṣeyọrí tó lóòrìn. Tèmídire Ultra Modern Market and Shopping Mall. Ọjà Gbági tuntun phase 2. Wẹ́mà Ìwó Road, Ìbàdàn. A ti ṣí àti ń tàwọn ṣọ́ọ̀bù yẹn báyìí o.
Bẹ́ẹ̀ lọ́jà títà ti bẹ̀rẹ̀ ń bẹ̀ ní pẹrẹu. Ẹ fẹ́ ra sọ ńláńlá. Àǹkárá, lẹ́sì, gíní, báàgì àti bàtà. Ṣọ́ọ̀bù tẹ́ ti lè rọ jíjẹ́ wa ń bẹ́ pẹ̀lú.
Ìjọba ló allocate ẹ̀. Ààbò tó gbópọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ̀sán tó rú. Wọ́n gbẹ́ bọ́ ò síbẹ̀. Wọ́n tún kọ́lé ìgbọ̀nsẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀ la títì yípo bẹ́ẹ̀. Ó tóbi, ó pọ̀, ó fẹ̀.
Bóyá ṣẹ̀ṣẹ̀ fẹ́ rent ni abẹ́ fẹ́ ra ṣọ́ọ̀bù. Èyí náà jẹ́ tètè lọ gba fọ́ọ̀mù báyìí. Ní Ministry of Trade and Investment, room 56, Secretariat, Ìbàdàn. Wà láyé lẹ́kùrẹ́rẹ́. Ẹ pè 08028834320, 08028834320. Àrètí yín lọ́jà Tèmídire Gbági tuntun ìlú Ìbàdàn.
Welcome back to the show. It's still Parrot Extra on radio. For those of you watching us live on, we are streaming live on Facebook, Splash 105.5 FM. Thank you very much for watching us. Ayo Bridget, Olúwadámilọ́lá Akíntorin, má bínú mi orúkọ yẹn dáadáa. Ó ní you fit fly 001. Ah, you fit fly àbí kọ́ máa yẹ pé 2.0 ni wọ́n náà fẹ́ bẹ̀rẹ̀ o. Lọ́lá Òkègbèmí, Emmanuel Ọ̀dẹ́bísí, Òkúnọlá Olúdélé, Fanada Olúwaṣeun, ẹ ṣeun gbogbo yín tẹ̀ ń pẹ́. You fit fly is the best. Thank ọwọ́ sanwó ni máa ṣe promotion fún àbí advert fún wọn. Ó dà, kò burú. Evangelist wa ló ṣì wà pẹ̀lú wa. You fit fly boss is there with us, Evangelist Ajibola Ogunkeyede. Now I want to ask you, you once mooted the idea of floating You Fit Fly Football Club. You want to I overheard you talking to somebody in London.
It's another vision. There's another vision to empower the youth.
Òfófó làwọn máa ń ṣe tiwa bí mo ṣe gbọ́ ọ̀yẹ́ ṣé kúkú yànnà náà ká mọ nǹkan tó wà about.
But it's another way of empowering the youth and lifting souls and also giving hope to the hopeless.
Okay. Okay.
Because we realize that most of the youths that are talented, especially in the area of football, they have no helper. And of course, even some of them that also have been helped, they have been charged some amount or the other.
Mm-hmm.
No, but to God be the glory, I have the channels to a lot of embassies. I have direct contact with them, and I also have a partnership from various parts of the world. So it's made easy for me. For them to get visa will not be an issue. For me to get access to any part of the world, as much as I have good name, will not be an issue. So, some of the agents, they only know about scouting. They don't have the access to visa. And without you being able to transport your
Yeah.
guys out of the country, it might be very difficult for you to make any gain out of it. Also, even to help them. So in the area of visa, it's a prepared journey anyway. It's a prepared journey.
Okay. So
Because every materials and ingredient needed, they are already in the house. All for us to just to launch and get them out of this country.
okay.
And of course, they make Nigerian proud.
So as the football club, has it taken off?
It hasn't yet. Of course, we are looking at sometime in August to kick off.
Okay. August for it to kick off.
No, what I want to do, we have to make sure the preparation are always solid.
Okay.
A lot of people believe that in next 2 years, UFITFLY will have died. I met a woman today, a doctor, of course, in tourism, is a senior, is a veteran. So the way we move out was very heavy because he thought the trail must have Dried up by now. But I told him, yeah, it's God's doing, and of course, we are not just existing, but we are established, and of course, we are now, of course, fruitful, giving out, of course, a batting new vision as well.
The steam By the grace of God, by the grace of God.
So we thank God for that.
We really do not have much time. How many minutes? Okay. Well, before you go, I would just like you to say one or two direct message to our youths.
Wonderful youth at home or outside the country, Nigeria, I want to firstly encourage you and thank you for believing in Nigeria. And that's the most important. Anything you believe in surely will work. Let me encourage you, especially the young entrepreneurs that are one way or the other facing the issues in their business or their kind of enterprising. I want to charge you up today that don't lose hope, don't give up, and of course, be resolute, and of course, remain focused and believe in God. As I've mentioned three things to you, keep that in your mind. Faith in God, faith in yourself, and faith in your goals. Once you have that, forget about things. Anything that happens, of course, you prevail at the end of the all tunnel.
Everything that happens or anything that happens, you prevail. Well, we thank you. It's as if we should just continue forever, but I know another time we'll invite you when we'll have more time to discuss with you.
By God's grace, by God's grace, by God's grace.
So on behalf of management of Splash 105.5 FM, Aṣíwájú, ẹ ṣé tẹ́ tẹ̀lé wọn wá. On behalf of management.
I want to also appreciate our wonderful brother who has been, they are very much guest here. That's our brother Victor.
Okay.
He's a media consultant.
Okay, that's good.
Yes. From being a staff now, media consultant.
Okay, thank you very much for being with us there. And Alhaji Olanrewaju Agiri, Adúpẹ́
Yes, we have also our brother, a photographer.
Lanre Olabisi Kule Gazali, Desmond G, thank you very much. So until next week, when we'll be back with another fresh episode of this show, my name is still Olayinka Agboola. We'll be back. Well, on Splash 105.5 next is Talota with Olawale Hamzat, Mr. Top Striker. Ó dìgbà kan náà. God bless Nigeria. God bless us all.
We educate. That's why we are respected.